Àbá ìṣúná owó ọdún 2024 tí gómìnà pe àkórí rẹ̀ ní ìṣúná owó ìdúróṣinṣin ìdàgbàsókè, eléyìí tí yóò ṣe ìrànwọ́ fún àmúṣe ìran iṣẹ́ yá tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún gùnlé. Gómìnà Dàpọ̀ Abíọ́dún ṣàlàyé pé àbá ìṣúná ọdún 2024 ló ní owó ànátúná eléyìí tó jẹ́ 405 bílíọ̀nù náírà ó lé díẹ̀, nígbà tí owó gbòógì fún àkànṣe iṣẹ́ jẹ́ 373 àti díẹ̀ bílíọ̀nù náírà, nígbà tí gbèsè iṣẹ́ ìlú jẹ́ ẹgbẹ̀rún 59 ó lé díẹ̀ bílíọ̀nù náírà. Àkójọpọ̀ owó tó ń wọ àsùnwọ̀n ìjọba ó dúró lórí bílíọ̀nù 27 ó lé díẹ̀ náírà, nígbà tí àwọn owó òṣìṣẹ́ jẹ́ bílíọ̀nù 95 ó lé díẹ̀ náírà. Àbá ìṣúná ọdún 2024 náà fi ìdá 34 ju ìṣúná ọdún 2023 lọ. Gómìnà ṣàlàyé pé àlékún yìí wáyé látàrí owó ìrànwọ́ epo tí ìjọba àpapọ̀ ṣe àyọkúrò rẹ̀ àti àlékún owó tó ń bá ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Gómìnà ṣe ìlérí àmúṣe ìṣúná owó ọdún 2024. Olórí ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ Ògùn, Ọlákúnlé Olúọmọ, ṣe ìlérí àbójúwò kánkán àti ìbuwọ́lù sí ìṣúná ọ̀hún. Ilé-ìgbìmọ̀ aṣòfin yóò máa gbàlejò olórí ilé-iṣẹ́ ìjọba láìpẹ́ jọjọ láti wá ṣe àlàyé lórí ìṣúná wọn. Kẹ́mi Ọ̀rúnṣolú Síkírù ló jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA Abẹ́òkúta.